Lùpẹ̀ bákan náà bá ti dé kúlù, ìkẹjà pẹ̀kùnù, ìkẹta pẹ̀kùnù jálẹ̀ kó ní bá fún lásán ọmọ ìwé àdó tààtàn rè.
Tatúnú tani.
Ọ̀tá ṣe wá pọ̀ báyìí, ẹlòmíì lọ́tọ́ dé, wọ́n ti di mẹ́rin. Àmú wọn kọ̀ọ̀kan.
Ó ti yá.
Má yẹ ṣe wàhálà, ẹ̀mí ọ̀pá méjì náà wọn.
Akitì gbogbo, akitì gbogbo, akitì gbogbo ló ń gbàgbá ìpẹ́kú àrùn ìgbẹ̀rẹ̀ ló ń gbàgbá ìpẹ́ ìyá àti àjẹ́. Ìwọ lọ́rọ́ sára, ìwọ lọ́rọ́ sọ́kèrò, ìwọ lọ́rọ́ sí ọ̀rọ̀ ọmọ Ṣàngó.
Èṣù o, èṣù o, èṣù má ṣe mí, má ṣe mí, má ṣe mí, má ṣe mí o.
Here's how to upgrade your viewing experience in seconds. Just tap the settings gear, pick quality, choose the highest number for the best picture. Enjoy YouTube like never before, with every detail popping off the screen.
Like, subscribe and comment.